Èyí ni ìrírí ayé tí mo fẹ́ kí a fi kọ́gbọ́n, ẹ̀yin àti èmi. Ká mọ̀ wípé Ọlọ́run nìkan ni abánigbẹ́rù, Ọlọ́run nìkan ní bá ní ṣe é. Kò sí ní tá a lè dá ṣe, kò sẹ́ni tó lè dán kó ń ṣe àfi tí a bá fi láti ọ̀run wá. Kò sẹ́ni tó lè ranni lọ́wọ́ àfi Ọlọ́run tó dá wa. Mo ní ọ̀rẹ́ kan, ó sọ ìrírí ayé fún mi. Ó lóun wà ní ojú àlá, òun á wá rí ẹrù nǹkan, òun á rí ńlẹ̀, ó jẹ́ bíi alájà méje, ìkan tóbi nísàlẹ̀, wọ́n tún gbé kan lé lókè, wọ́n tún gbé kan lé yẹn, wọ́n tún gbé ọ̀sàjẹ́ méje. Ojoojúmọ́ tóun bá ti sùn, òun ó débi ẹrù òun yẹn, òun ó yípo rẹ̀, òun ó tún jí. Tóun bá tún sùn, òun ò lè, tóun bá ti débi ẹrù òun yìí, òun ó tún yípo rẹ̀. Tóun bá gbowó oṣù, owó oṣù ń kò ní di on the 10, ó ti tán. Ah ah, irú èwo leléyìí? Òun sá ọdún 3, ọdún 4, ọdún 5, òun sá ń yípo ẹrù yẹn káàkiri ọdún 6, onípele méje lẹ́rù yẹn. Ohun ọmọ túmọ̀ ẹ̀ ni ẹ wá sọ fún oúnjẹ kan pé arákùnrin òun wá sọ fún àwọn ẹgbẹ́ òun pé ah, bóun ṣe ń ṣe owó òun ètò òun náà. Ní ẹ wá ní lọ́ọ̀rì gbàdúrà, kó náà lọ́ọ̀rì gbàdúrà, kóun gbàdúrà, kóun ó gbàdúrà. Ló ń bá bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, nígbò di ọjọ́ karùn-ún tó ń ti ń gbàdúrà yẹn, òun break lálálẹ́. Ó di ọjọ́ karùn-ún, òun tún sùn, lòun bá tún débi ẹrù òun. Òun ti yípo ẹrù yẹn kì í sọdún 7, kì í ṣe 8 o. Ọ̀sẹ̀ wà ń bẹ̀, òun ó yípo rẹ̀. Nígbà tó ń wá ti gbàdúrà tàwẹ̀ yẹn, ọjọ́ karùn-ún àdúrà tàwẹ̀, òun wá débi ẹrù òun. Lòun bá bóun ṣe débẹ̀ báyìí, lọkùnrin kan bá yọ sí òun tó ní, arákùnrin, ẹrù ìtọkàn gbé sójú kan, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó ò lè gbé? Ó lóun sọ pé òun ò lè dá gbé àfi tó wọn bá rẹ ní gbèrú. Ó ló pé sókè, ó ló pé òun ràn án lọ́wọ́ kóun ò gbọ́, kóun ò gbèrú ọ. Ó lọ́kàn gbé láti ilẹ̀ ni. Ó lóun bá gbé orí sí báyìí, ọlọ́kùnrin yẹn kàn gbé sí èjìká rẹ̀, ọlọ́kàn gbé léjìká ti ara rẹ̀, kò gbé léun lórí. Ó ló sọ pé mọ́ tẹ̀lé òun. Olójìká lọ́kàn gbẹ̀rú sí ní bá ń lọ, lòun bá ń tẹ̀lé, ní bá ń lọ, lòun bá ń tẹ̀lé, ní bá ń lọ, lòun bá ń tẹ̀lé, ní bá ń lọ, lòun bá ń tẹ̀lé. Ó nígbà tó dé kọ́nà, òun lọ ṣáájú, òun lòun tẹ̀lé lẹ́yìn. Gáàpù díẹ̀ wà láàrin ẹni tó bá ń gbẹ́rù yẹn àtòun. Ó ní bó ṣe yí kọ́nà báyìí, òun rò pé ó ti gbẹ́rù òun lòun ò rí mọ́. Lòun bá kígbe, ó lé ó ẹgbà, ó lé ti gbẹ́rù. Ó ní bó ṣẹ̀dẹ̀ sí yí kọ́nà ló dúró dé òun. Ó ní kóun tó dé kọ́nà, òun ti ń kígbe, ó ti gbẹ́rù òun lọ o. Ó ní bó ń ṣe dé kọ́nà lòun bá tó dúró. Ó ló pé kí ló ṣẹlẹ̀? Ó ló pé ẹ mọ́ bínú, òun rò pé ó lè ti gbẹ́rù òun lọ ni. Ó ló pé wọn ìgbẹ́rù lọ ń bì í. Olópọ̀dà náà dùn, ọ̀yá jẹ́ kó o gbé lẹ̀, mọ́ fọwọ́ sí mọ́. Ọlọ́ba gbé kó lè jíkà, lọ́ba gbé lẹ̀. Ó ló pé ẹrù yìí, ǹjọ́ ọmọ tí ń pè lẹ́rù tó ń bá gbé ọ lórí òní lè wàá ṣubú lulẹ̀ ni.
Ẹyọ kan ò lè dágbé, pé ọ̀mẹ́ni tí ó gbé ẹrù yìí ni. Ó lóun pé òun ọmọ, ó ló pé òun ní à ń pè ní abánigbẹ́rù ayé ẹni. Ó ló pé òun lè dẹ́yọ kan gbé ń bẹ̀. Ǹjẹ́ ọmọ ẹrù yẹn? Ó ló pé òun ọmọ. Ó ló pé àkọ́kọ́ tó tóbi, ẹrù ayé rẹ nu, gbogbo nǹkan tayé tó lò láyé ẹ. Ó ló pé ntọ́tẹ̀lé tìyàwó rẹ ni, ntọ́ tó tẹ̀lé tọmọ rẹ ni, ntọ́ tó tẹ̀lé tìyá rẹ, ntọ́ tó tẹ̀lé ti bàbá rẹ. Ó ló pé ntọ́ tó tẹ̀lé tàwọn ẹbí tìlé ìyàwó rẹ, ẹlẹ́keje àwọn ẹbí tìlé tiẹ̀, pé àwọn ẹrù náà tó dìnnú o ò lè dá kankan gbé ń bẹ̀. Ohun abánigbẹ́rù ní bánigbẹ́rù ayé ẹni. Tẹ̀lé òun. Ọlọ́kàn gbé fẹ́ again. Ọlọ́pẹ́ kóun tiẹ̀ sí tiẹ̀ ńlẹ̀. Ó lóun lè báyìí, òun tiẹ̀ lè kò ṣeé múfù. Ọlọ́kàn tó gbé báyìí ni olópẹ́ mọ́ fọwọ́ kàn mọ́, pé mọ́ gbàdúrà fún abánigbẹ́rù kó a bá ọ gbẹ́rù ayé rẹ̀. Ọ̀rẹ́ mi yẹn ní oṣù tó bó ṣe jí báyìí tó yí àdúrà padà, Olúwa abánigbẹ́rù ayé ẹni, bá mi gbẹ́rù ayé mi. Ó ní oṣù kejì ló ń ra mọ́tò, ló ń bẹ̀rẹ̀ sí wálẹ̀, tó ń ralẹ̀, tó ń bẹ̀rẹ̀ sí kọ́lé. Mo gbàdúrà fún ìwọ àti fún èmi. Ó ní ẹni náà ti jẹ́ Olúwa Ọlọ́run alààyè tí ń bá ní gbẹ́rù ayé ẹni, kó bá wa gbẹ́rù ayé tẹ̀yin àti tèmi ní orúkọ Ọlọ́run Bàbá àti ti Ọmọ àti ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín.